Story ìtúlélẹ́yìí, kó farabalẹ̀ kó gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń fi ìbásùn gba ògo lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí a ò mọ̀. Bàbá yẹn ní téèyàn bá fẹ́ ṣiṣẹ́ ní ọ̀dọ̀ òun, ó lóun ò kí ń gbowó, máa ní kán lọ ra gbogbo gbogbo ẹ̀ wá. Bàbá yẹn wá ní ṣé mo ní àlejò kan tó wá lọ́jọ́ kan? Mo ní mo rí. Ó ní wá ṣiṣẹ́ ni, òun ló máa ṣiṣẹ́ fún olówó ni, ó lówó gan. Ó ní wá fún ọmọbìnrin kan ló ń girlfriend ni, girlfriend tó fún lóyún. Ó lóun ò lè ṣẹ́yún torí pé ó lówó. Ó ní wíwọ̀n dẹ̀ ti marry, kò fẹ́ fẹ́yàwó méjì. Máa yẹ wá bá òun, òun wá sọ fún wípé gba nǹkan yìí kó lọ fi bá a sùn, kó máa bọ̀ ṣáàánú orí oko yẹn. Ó wá lọ bá ẹni yẹn sùn. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń fi ìbásùn gba ògo lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí a ò mọ̀. Gbogbo ní títí ẹ, mo fẹ́ kó wá kọ́gbọ́n ni. Owó ẹlòmíì, wọ́n ti gba ilé ọmọ ẹ̀, ẹlòmíì wọ́n ti gba ọrọ̀ ẹ̀. Olówó ni ó yùn ẹ́ lálẹ́ ni. Ẹ̀ẹ́dẹ̀jọ sọ ẹ protect ara yín, àjẹ́bẹ̀ má lóyún o. Ó ṣe é débi pé arábìnrin yẹn lóyún torí ìfẹ́ tó ní sí àti owó. Máa ẹ wá sọ fún mi pé àwọn máa pe oyún ẹ̀ sínú kòkò yìí. Ó ní iṣẹ́ yẹn lòun ṣe. Ó ní wá lọ wò ó. Ó dẹ̀ pé wọ́n dẹ̀ gbé kòkò yẹn wá bá mi báyìí, mo dẹ̀ rí ọmọ yẹn ń bẹ̀. Mo ní ṣé ọmọ ni? Ó ní ẹ̀jẹ̀ ni. Mo ní ẹ̀jẹ̀ yẹn kọ́? Ó lóun máa tún lò fún arákùnrin yẹn, àwọn máa fi ṣe nǹkan tí ìtọ́nà wọn bá ti sọ fún nǹkan báyìí nìkan lò fún. Àwọn máa kọ́kọ́ béèrè nǹkan báyìí nìkan lò fún, wọ́n ṣẹ̀ máa wá lò ó. Á tún wá máa jẹ́ iṣẹ́ owó fún arákùnrin yẹn, a máa lówó. Ó ló lè ra mọ́tò fún arábìnrin yẹn gan, kò sí nǹkan tí ò ní ṣe fún, ó lè kọ́lé fún. Mo ní ha, ó ní bẹ́ẹ̀ ni. Mo wá ní pé tí ọmọ yẹn bá jẹ́ ọmọ májẹ̀mú pẹ̀lú ìyá ẹ̀, mo ní ó ṣeé ṣe kí ọmọ yẹn kó má wálẹ̀, kó yẹn má wálẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní àmọ́ àwọn ti béèrè sí gbogbo ẹ̀. Ó ní àwọn ti béèrè sí gbogbo ẹ̀ kó tó di wípé ọ̀wọ́n wá decide láti gba ọmọ yẹn, oyún yẹn máa wá bàjẹ́ lọ́hùn. Mo ní tó bá jẹ́ pé ògo ọmọ tí arábìnrin yẹn máa bí nǹkan, ó ní wàhálà àti ẹ̀ nìyẹn, kò sí kan tó kàn wọ́n. Ṣèbọ́kùnrin ti ní kó ṣẹ, kó ṣẹ ẹ̀, wọ́n dẹ̀ ti lò ó, wọ́n pa wọ́n sí ayé. Àìmọye èèyàn tó jẹ́ wípé ìyá mi, bàbá mi, wàá lo mọ́tò, wọ́n wá ṣògùn fún ẹ, wàá sáré lo mọ́tò ní àìpé ọjọ́ rẹ̀. Mọ́tò yẹn, àṣẹ ìgbà tó bá máa lò ó tán, àṣẹ ìgbà yẹn náà ló máa lò ó darí. Tí aláṣẹ ìgbà yẹn bá dé, torí pé ó jagbà ni, kò ń ṣe àkókò rẹ̀, wàá kọ̀ kú dànù. Ẹlòmíì tí ò bá kú dànù, á ti fi ìgbà àṣẹ tó yẹ kó lo mọ́tò, á ti fi síwájú. Mọ́tò yẹn kò wá ní rí lò, á di olówó àná, òun náà ti lo mọ́tò rí. Ẹlòmíì á kọ́lé ní tí ò tí àkókò tó yẹ kó kọ́lé. Ẹlòmíì á máa dùgbà tí ò yẹ kó kọ́lé, ó fẹ́ lówó. Àṣẹ ìgbà àwọn táàmù tí ẹ kó yẹ kó kọ́lé tí ò ń ṣe àkókò tiẹ̀, àṣẹ yẹn wọ́n yàn dálé fún. Nígbà tó bá débẹ̀, kò ní tó ọjọ́, kò ní tó gbà, torí àṣẹ yẹn ni wípé ẹ̀mí ẹ̀ ò lè gùn níbẹ̀, á wá kú. Ẹlòmíì tí ò bá kú, àṣẹ ìgbà tó yẹ kó fi ní ọrọ̀ ní ọjọ́ iwájú, tó yẹ kó fi kọ́lé lọ́jọ́ iwájú, kò ní rí lé náà, ní ìtumọ̀ sí. Ìwọ tán bá ṣáájò fún lẹ́ni, o máa lówó ló lówó. Tó bá ṣáájò fún ẹ, tó bá ṣiṣẹ́, ló máa kọ́lé, ló máa kọ́lé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó ti wà nínú àkọọ́lẹ̀ àti ìrìn àjò rẹ, ìwọ ló ń fast forward rẹ̀. Àyẹ́ máa fúnyàn ní orúkọ màlẹ́kà, orúkọ àǹjọ̀nú lẹ̀ ń fún àwọn ènìyàn. Ẹ máa sọ pé orúkọ màlẹ́kà, màlẹ́ àǹjọ̀nú pọ̀. There's one man, mo appreciate man yẹn, man yẹn ní orí TikTok. Man yẹn ní ẹ mú tomato pẹ̀lú ọṣẹ, ẹ mú pọ̀, ẹ ka sáàmù báyìí sí, ẹ máa fi wẹ̀ lọ́jọ́ 3. Omi gbígbóná ni ká ẹ fi wẹ̀ o. Àwọn apòkúnmọ́ kankan tún béèrè pé ẹjọ́ mi ń fomi gbígbóná wẹ̀, wá ti mọ̀ pé sẹ́yìn ò ń ṣe tiẹ̀. Sáàmù ló ní kó kà sí, ó ní àbí ẹsẹ̀ kùrìhánì. Ẹ wá mú orúkọ màlẹ́kà, ẹ ti fi bà ayé jẹ́, ẹ ti fi bọ́ńtánẹ́ẹ̀tì jẹ́. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ tó ń wọ́wọ́ ló pọ̀ jù. Ọmọ mi ti yí ní ọpọlọ. Mo léyàn yìí tó yẹ pé orúkọ màlẹ́kà, tó bá dán màlẹ́kà ilé wo, á dán màlẹ́kà ilé wo, ó ti affect brain. Ìwọ ló fẹ́ ìmọ̀. Ẹ má bà yí àwọn èèyàn jẹ́ lórí ìkànnì yìí, lórí pẹ̀ fún ọ lórúkọ màlẹ́kà, màlẹ́kà, màlẹ́kà. Màlẹ́kà mi ò bá ìṣẹ̀dá ẹlòmíì mu mà. Kí ló dé?
Tẹ bá fẹ́ feed page yín, a lot of things tẹ fi lè feed page yín. Ẹlòmíì ní tó yẹ̀ wò, ẹlòmíì àǹjọ̀nú ni ó pọ̀ jù tẹlòmíì ń lò tó ń pè lórúkọ màlẹ́kà fún yín. Àǹjọ̀nú lẹlòmíì, ẹlòmíì spiritual ló lọ kọ́, ó gbé ọ̀rọ̀ spiritual, ó gbé wọ normal ẹ̀bùn tí Ọlọ́run fún, ó dẹ̀ lọ kọ́ spiritual ni. Tẹ bá dẹ̀ rí ẹ pé ń wòlíì, ó lọ kọ́ṣẹ́ wòlíì, ó lọ kọ́ṣẹ́ àfà, kò ní ẹ̀mí spiritual àtẹ̀mí Ọlọ́run ní ara. Ẹ̀ẹ́dẹ̀ ríru èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹni tó lọ kọ́ṣẹ́, ẹni tó ń lu ẹ̀mí mímọ́ àbí ó ń lu ẹ̀mí kan, ẹ̀bùn kan tí Ọlọ́run fún kò ní jọ́ lójú, gbogbo ẹ̀ ló máa pè ní irọ́ torí pé wọ́n lọ ń kọ́ ni. Mo máa stop níbí torí mo tún ṣì ń padà bọ̀ nípa àlá.